The hour for mercy once again has come on this station, packaged by CAC Mountain of Mercy.
Tó wà ní kìlómítà 2 Ọjọ́ Igbó Olóyin Road, off Odùsókùn bus stop.
God is about to reveal his mind through his servants, Prophet Moses Aladiolu and Omowuli, Pastor Isaiah O. Alade JP. Remain blessed as you listen to his voice from the thrones of grace.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run aláàánú, adúpẹ́ lọ́wọ́ rẹ fún oore gbogbo tó ń ṣe ní o. Àwa ń bẹ̀ ọ́ báyìí, wá kọ́ wa, kọ́ wa lọ́nà rẹ, ká bàa lè gba agbára rẹ, ká sì máa yìn ọ́. Jésù Olúwa wa, àmín. Yóò dáfẹ́ ọmọ Ọlọ́run. Bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn sí, kẹ́ ẹ lè yè nípa rẹ̀. Mo fẹ́ kà fún wa nínú ìwé Ìṣe Àpọ́sítélì ní orí 8. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, tí tí máa ṣe oṣó ní ìlú náà, tí sì máa jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. A máa wí pé ènìyàn ńlá kan lè òun, ẹni tí gbogbo wọn bu ọlá fún, àti èwe àti àgbà. Wọ́n wí pé, "Ah, ọkùnrin ní agbára Ọlọ́run tí à ń pè ní ńlá." Òun ni wọ́n sì bọ́lá fún, nítorí ọjọ́ pípọ̀ ló ti ń ṣe oṣó sí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù rere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, a baptisi wọn, àti ọkùnrin àti obìnrin. Ẹsẹ̀ 13 wá sọ pé Símónì tìkára ẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú. Nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípì jókòó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípì ṣe, ẹnu sì yá. Hallelujah! Wo bí bó ti rí nìyẹn. Sórí agbára tí ẹ̀ ń wá káàkiri inú ayé, agbára lásán ni. Jẹ́ n sáré sọ àṣírí kan fún ọ. Sórí Ọlọ́run wa tó ní gbogbo agbára, tó sì tún fún Jésù Olúwa ní gbogbo agbára lọ́run àti láyé, ó fún Jésù kó tó di pé a dá àwọn èèyàn nínú. Ẹ máa gbọ́, ká sọ pé mo fi ṣàpèjúwe ní o, n sọ pé ẹgbẹ̀rún agbára lọ́lọ́run ni o, mo fi ṣàpèjúwe ní o. Àṣírí tí Ọlọ́run ní, ká sọ pé ẹgbẹ̀rún ni, ó fi márùn hàn Èṣù ń bẹ̀ nígbà tó sì ń jẹ́ Lucifer. Ó fi márùn hàn ń bẹ̀ nínú ẹgbẹ̀rún àṣírí tàbí agbára tọ́lọ́run ní. Ó fi márùn hàn Èṣù ń bẹ̀. Ṣé wá rí márùn tí Ọlọ́run fi hàn Èṣù yẹn? Nígbà tí Ọlọ́run lé Èṣù kúrò lọ́run nítorí ìgbéraga rẹ̀, nítorí pọ́kọ̀ kò foríbalẹ̀ fẹ́ẹ̀yàn gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, á lé kúrò lọ́run àti àwọn áńgẹ́lì tí wọ́n gba tiẹ̀, tí wọ́n rí àwọn áńgẹ́lì tó gbẹ̀tàn rẹ̀, á lé gbogbo kúrò lọ́run papọ̀. Ṣùgbọ́n tí mo sọ ni pé márùn-ún tí Ọlọ́run fi Èṣù inú bí ẹgbẹ̀rún àṣírí tọ́lọ́run nìyẹn, Èṣù wá mú mẹ́ta ń bẹ̀, ó fi ṣe ìwé. Bíbélì ló jẹ́ àmọ̀ nípa rẹ̀. Àwọn ìwé yẹn náà ni wọ́n wá ń pè ní ìwé àlùpàídà. Inú rẹ̀ náà ní ń pè ní ìwé kẹfà àti ìkeje Mósè. Èṣù fi ń tàn àwọn èèyàn jẹ ni. Wọ́n máa ṣe magic, wọ́n máa ṣe àlùpàídà, wọ́n máa tàn yàn jẹ. Èmi ò yọ apá rẹ̀ báyìí, yóò ní, "Ẹ wò ó, ti yọ apá mi." Ìkílẹ̀ yìí ò jẹ́ fún yàn. Ó yọ apá rẹ̀, ńgbọ̀ bá tó yá yóò tó kí bọ̀. Ẹ rí àrékèrèkè náà ń lò, àrékèrèkè ni. Èṣù wá fi márùn yẹn, ó fi mẹ́ta ń bẹ̀ ẹ ṣèwé. Ẹni tó bá ti fẹ́ wá rà, ó fẹ́ ra ìwé Èṣù, ìwé tá a pè ní àṣírí ìjìnlẹ̀, àṣírí ìjìnlẹ̀ náà pè ẹ tẹ̀sùn bá ń tà fún wọn. Bọ́ ọ bá ti fẹ́ rà lọ́ọ̀ rẹ̀, ọ̀nà ọkọ̀ rẹ̀ sínú ìwé mi o. Ìmọ̀ báàrò lọ wá ní àbárò kan ní yọkàn yọ báàrò tiẹ̀ ni. Tó bá ti fi kan ara ẹ̀ báyìí, yóò fi kan ara wọn báyìí. Ẹ̀jẹ̀ tí wọ́n èkó ọkọ̀ wọn yẹn, báàrò yóò ti sáré fà lára àwọn èèyàn tó bá fẹ́ wọ ẹgbẹ́ Èṣù. Wọ́n wá kọ ọkọ̀ wọn sínú ìwé Èṣù. Nítorí agbára mẹ́ta yẹn, wọ́n á máa tan ayé jẹ, wọ́n máa rẹ́ ayé jẹ, wọ́n máa rẹ́ wọn jẹ, wọ́n máa lù wọ́n jìbìtì, wọ́n máa pọ́n lágbára. Wọn ò ní agbára kankan. Afọ́jú kún títì, wọn ò lájú afọ́jú kankan o. Arọ́ kún títì, wọn ò gbárọ̀ rè o. Ẹ rí, wọn ò lè pín òkú pupa níyà o.
Agbára tó ń pè lágbára yẹn, wọn ò lè jí òkú dìde o. Agbára tó ń pè lágbára yẹn, ẹ wọn ò lè sọ àgàndọ́ lọ́mọ o, wọn ò lè sọ adẹ́tẹ̀ di mímọ́ o, bí Jésù ti ń ṣe o, àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú. Ẹ wọ́n mọ̀ pé ní alágbára á rán mi sí ọ ní tí wọ́n fi ń tàn ọ́ jẹnu. Àwọn oṣó ayé, àwọn adáhunṣe ayé, àwọn àjẹ́ ayé, agbára èṣù yẹn, àṣírí tí èṣù mọ̀ yẹn tí fi ń rẹ́ wọn, tí fi ń tàn wọ́n jẹun, òun ni ó ń lò wọ́n fi ń rẹ́ àwọn èèyàn jẹ. Yóò dá fún ìmọ̀ ń padà bọ̀.
Orí òkè àánú ọjọ́ tún ní o.
Ojoojúmọ́ ní ìrìnàánú máa ń ṣẹ̀ tí òjò àánú sì máa ń rọ̀ ní gbogbo ọjọ́ Wednesday àti Friday ní CAC orí òkè àánú ọjọ́ òdu ṣokùn bus stop ńbàdàn, lábẹ́ ìpè wòlíì Moses Aládé Olúbàbẹ́ orí òkè pẹ̀lú ọmọ wòlíì Pásítọ̀ Ẹ̀sáyà Ọ́ Aládé JP. Bẹ̀rẹ̀ látago 9 ọjọ́ Wednesday, ìpàdé ọ̀sán kan òru kan ní Wednesday àti Friday lọ́sọ̀ọ̀sẹ̀. Ìṣòro alágbára yóò wá gbìnà yàrá ṣálẹ̀ Friday ìdàfẹ̀mọ́júmọ́ ọjọ́ kejì. Àwọn tó rà àánú gbà ló ń fọ̀n lókè. Àwọn tó rà àánú gbà láyé ń bá gbégbá ọpẹ́ tí wọ́n ń fò fáyọ̀. Ìwọ lọ́lọ́run aláàánú fẹ́ dojú àánú kọ nínú pàdé àánú Wednesday àti Friday ọ̀sẹ̀ yìí, níbi tí ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè nínú ọ̀rọ̀ àti orin yóò ti máa darapọ̀ pẹ̀lú Pásítọ̀ Ìsáyà ó Aládéjé bí ọmọ wòlíì pẹ̀lú olùgbàlejò àgbà Prophet Moses Aládé Olúbàbá orí òkè. Láti ọjọ́ níkẹ́ ti wọkọ̀ tàbí bí ọ̀kadà tó lọ sí Igbó Olóyin, ẹ sọ̀kalẹ̀ ní Odù Ṣòkú bus stop, 0075459001. Májẹ̀mú àánú tó ń fọ̀n lórí òkè àánú, ó fẹ́ ṣiṣẹ́ ìgbédìde rẹ̀ lọ́sẹ̀ yìí, má gbẹ̀yìn.
Mo ti dé ọjà rẹ, ẹ kú ìjókòó. Ẹ wo ibi tá à ń ká náà, mo fẹ́ kẹ́ ẹ jájọ kà nínú ìwé ìṣe àpẹ́sítélì ní orí 8. Ṣé wá rí Fílípì, ó wá ní kí Pétérù náà wá. Ẹ wá bá a ti máa ń pe àwọn èèyàn wá tí wọ́n máa bá yàn ṣe program yẹn. Pétérù náà wá. Pétérù wá lọ bá Fílípì ní Samaria. Hallelujah o. Ngbà Fílípì Pétérù dé, ẹjẹ́ àkàṣe 18 yẹn, verse 18 of Acts of Apostles chapter 8 verse 18. Nígbà tí Símónì rí i pé nípa gbígbé ọwọ́ lé ni lé à ń ti ọwọ́ àwọn àpọ́sítélì fi ẹ̀mí mímọ́ fún ni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí èmi náà bá ti gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n Pétérù dá a lóhùn wípé kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Ìwọ kò nípa àtìpín nínú ọ̀rọ̀ yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédéé níwájú Ọlọ́run. Tó náà ronúpìwàdà ìwà búburú rẹ yìí, kí o sì gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run, bóyá yóò dárí ète ọkàn rẹ jì ọ́. Hallelujah. Wo bí kí ló dàbí agbára Ọlọ́run? Kí ló dàbí agbára Ọlọ́run? Agbára tí múnú ẹni dùn, agbára tí mọ́ ràn ní lọ́wọ́ ń gbogbo ìgbà, agbára tí tìlẹ́yìn lóru lọ́sàn-án. Hallelujah. Agbára tí bá ní lójú oorun, tí bá ní lójú àlá, agbára Ọlọ́run alààyè. Ẹ̀rí Pétérù ń lo agbára yẹn, kì í ṣe pé ó ń ṣèwòsàn nìkan, ó ń gbé ọwọ́ lé àwọn èèyàn tí wọ́n gba Jésù gbọ́, wọ́n ń gba ẹ̀mí mímọ́ lójú ẹsẹ̀. Hallelujah. Ẹ̀rí ọkùnrin oṣó yìí náà wá fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé ìtẹ̀sùn fóun kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó wá ní ẹ dákun, iye tẹ́ ẹ bá gbẹ́ ẹ sọ fún mi kí n fún yín lówó, kẹfẹ́ mi náà ní agbára kẹfẹ́ mi náà, tẹ́mi náà bá ti wọlé kọ́ máa gba ẹ̀mí mímọ́. Hallelujah. Wo bí bó ti rí nìyẹn. Ohun tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run dáa ju tí ń bẹ lọ́dọ̀ èṣù lọ. Ẹ wá sọ́dọ̀ Jésù kẹ́ ẹ gba ojúlówó nǹkan. Lọ́dọ̀ Jésù ni ojúlówó nǹkan wà. Lọ́dọ̀ Jésù ni. Kèé ṣe nǹkan, kèé ṣe ẹ̀bùn àìnípẹ̀kun nìkan ni mò ń sọ fún ọ. Nínú ayé ìgan yẹ ọ̀kẹ́ ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Nínú ayé Jésù ọ̀kẹ́ ọ. Ìyẹn nìkan wá kọ́. Nígbà tí ayérayé bá tún wá bẹ̀rẹ̀, yóò àtún fi ọ́ sínú ìjọba àìnípẹ̀kun. Hallelujah. Ìwé àlùpàídà kò jẹ́ nǹkan kan. Ẹ wo, ẹ jẹ́ wo ibìkan nínú Bíbélì nínú Ìṣe Àpọ́sítélì yẹn ní orí 19. Ẹ jẹ́ á kà Ìṣe Àpọ́sítélì 19, Ìṣe Àpọ́sítélì orí 19. Ṣé ẹ rí? Mo fẹ́ kẹ́ ẹ já ka ẹsẹ̀, ẹ já kà láti ẹsẹ̀ 18. Wọ́n ní ọ̀pọ̀ àwọn tí wọ́n gbàgbọ́ sì wá, wọ́n jẹ́wọ́, wọ́n sì fi iṣẹ́ àlùpàídà wọn hàn. Kì í sì ṣe díẹ̀ nínú àwọn tí ń ṣe iṣẹ́ àlùpàídà Ilé ó kó ìwé wọn jọ, wọ́n sì dáná sun ún lójú gbogbo èèyàn. Hallelujah! Agbára tí ń ní ètò ìsòfin tàn wọ́n jẹ, wọ́n rí i pé nǹkan ju nǹkan lọ. Agbára Ọlọ́run, agbára Ọlọ́run nínú Jésù Kristi, ó ju gbogbo agbára èṣù lọ, ó ju gbogbo agbára òkùnkùn tí bẹ́nu ayé lọ. Agbára tí ń ṣiṣẹ́ ìyanu, agbára tí ń dábìrà, agbára tí ń dójú ti agbára òkùnkùn, òun ni agbára Jésù Olúwa. Lórúkọ Jésù, agbára náà yóò yanjú ìṣòro tiẹ̀ náà. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, ní orúkọ Jésù Kristi mo pàṣẹ kí ìṣòro tiẹ̀ náà yanjú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, èmi kọ́ o, ṣùgbọ́n Jésù Olúwa tọ́nà mi ń ṣẹ́, àṣẹ rẹ̀ jáde, ó wù ọ̀sán. Lórúkọ Jésù, kó ọ̀sán, kó wà lálàáfíà. Wo bí gbogbo tí ń pa ọ láàyẹn kó yọrí sáyọ̀. Jésù Olúwa ni yóò ṣe é. Agbára tiẹ̀ ní agbára, òun ní agbára tó tó sèmílé, òun ní agbára tí múnú ẹni dùn, òun ní agbára tí ràn ní lọ́wọ́, òun ní agbára tí gbeni níjà, òun ní agbára tí tìǹlẹ́yìn tá a fi ṣàṣeyọrí láyé. Agbára Jésù Olúwa ni. Agbára èṣù, agbára ẹ̀tàn ni. Agbára èṣù, agbára tá a fi ń rẹ́ àwọn èèyàn ayé jẹ lásán ni. Wọ́n kàn rẹ́ wọn jẹ ní kò wọ́n bá ti rẹ́ wọn jẹ ọ́ tọ̀nù. Bọ́ ọ bá ti yọ̀ǹda ara rẹ fún agbára èṣù, tó ń wá agbára èṣù káàkiri, wọ́n máa fi rẹ́ ọ jẹ ni. Ṣùgbọ́n bọ́ ọ bá gba Jésù ní Olúwa tó lùgbàlà, tó o bá tẹ̀lé, tó bá yọ̀ǹda agbára ẹ̀ fún ọ, bó ti fún Pétérù yóò ní, tó fi gbé ọkùnrin arọ yẹn, wọ́n ní arọ láti inú ìyá rẹ̀, arọ tí ò rìn rí. Hallelujah, hallelujah. Wo bí iṣẹ́ ìyanu nínú Jésù Olúwa, kó wọ́n ní wọ́n wá wò pé ọkùnrin iṣẹ́ ìyanu mọ̀ ṣe láàrẹ̀ lóòótọ́. Wọ́n ní kò ṣeé sẹ́, kò ṣeé sẹ́. Wọ́n àwọn ìgbìmọ̀ Sanhedrin, àwọn ìgbìmọ̀ ní Ísírẹ́lì, wọ́n bú wọn pé àti pé mọ́fọ́ ọkọ̀ Jésù wàásù mọ́. Ó kọ Jésù ẹgbẹ́ mọ́fọ́ wàásù ńlá ìṣeṣẹ́ yìí ńlá arọ yìí fi rìn, arọ láti inú ìyá rẹ̀ ló rìn yìí. Agbára Jésù tẹ̀ ní a máa fi sọ̀rọ̀ mọ́ ni. Wọ́n wá wò, wọ́n ní àwọn rí i pé kò ṣeé sẹ́, iṣẹ́ ìyanu yẹn kò lábùkù tó náà nínú ayé tiẹ̀ náà. Bí mo ti ń sọ̀rọ̀ yìí o, orúkọ Jésù ni mo pè, agbára tá a fi dọ̀rọ̀ àtayé ni mo pè ní orúkọ Jésù, ogun ayé tiẹ̀ náà kó ṣàwọlẹ̀, kí ìgbà rẹ̀ ó dọ̀tun, ọ̀rọ̀ rẹ̀ ó dìyanu, ìròyìn ayọ̀ tẹnu ẹ jáde, ó di àṣẹ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa, àmín.
A nígbàgbọ́ pé ẹ ti di alábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ ìyè náà.
You can be part of God's covenant programs on the Mountain of Mercy.
Gbogbo ọjọ́ ìsinmi Sunday bẹ̀rẹ̀ láago 8 òwúrọ̀, ìsìn elédè òyìnbó.
9 a.m. to 1 p.m. on Sunday is our Yoruba Sunday service.
Gbogbo ọjọ́ Wednesday àti Friday lọ́sọ̀ọ̀sẹ̀ ní ìpàdé àánú lórí òkè àánú, aago 9 òwúrọ̀ sí aago 1 ọ̀sán àti aago 11 àṣálẹ́ di aago 4 òwúrọ̀ ọjọ́ kejì.
Every third Wednesday, Thursday, and Friday is that our powerful monthly program, Mercy Once Again.
Ìsìn ìfàmì òróró yàn ní gbogbo ọjọ́ kìíní oṣù bẹ̀rẹ̀ láti aago 6 ìdájí di 9 òwúrọ̀. Àkòrí: jẹ́ kí ọ̀nà mi kí ó là.
Come and enjoy the grace of God upon his servant, Baba Orioke, Prophet Moses Aladiolu JP, and Omo Woli, Pastor Isaiah O. Alade JP. For prayer and counseling, you can call Baba Orioke on this line 0803 717 2272. Omo Woli JP on 0802 829 5998 or 0807 545 9001. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé lórí àkànṣe.